Ó kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, àti àwọn ẹ̀gbọ́n, àbúrò, olólùfẹ́, gbogbo yín pátápátá la kí káàkiri àgbáláyé. Gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní àti wò mí, èmi ni Àjànàkú Akéwì, ọkùnrin ogun, iná ńlá gorí ilé fẹjú tótó, òjì lóru kan bẹbẹ, akọni ọmọ tí dé sí ni bí ogun, àríjàgbayì ni mí. Tẹ́ ẹ bá rí àkọlé tí mo kọ sórí ìkànnì yìí lówùúrọ̀ yìí, Solomon ó ń túṣẹ́ Ọlọ́run wò. Lóòótọ́ àwọn tó ń tàn ẹ́, so kúkú mọ̀ pé Yorùbá àsìniwọná ni wọ́n, tí wọ́n ń pè ẹ́ lọ́ba Solomoni. Wọ́n fẹ́ tàn ẹ́ sínú kòtò ni. Ọmọ Yorùbá ló ní máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀. Tó o bá rẹ́ni bá ẹ sọ̀rọ̀, èmi ò ready láti bá ẹ sòótọ́ ọ̀rọ̀ o. Ṣùgbọ́n iṣẹ́ Olúwa tí wọ́n ń gbìyànjú àti tú wò la fẹ́ dá ẹ lẹ́kun kó tó di pé ó padà wá parun. Wọ́n ní èkísà tó bá ti dágbére orí ààtàn ni, igba abẹ́rẹ́ ò lè dá wọn dúró. Gbogbo wa la mọ̀ pé ó ti wà lọ́nà ìparun léyìí tí ò sì ní pẹ́ mọ́. Tí ẹ̀dá bá ti wà tí ò bá ti lè kóra ẹ̀ níjàánu, ìwọ ló lè sọ yìí, ìwọ lè sọ tọ̀hún, tó bá yá ọ̀rọ̀ ó padà wá sọ̀wọ́ náà. Ẹ wo bàbá tó wá sí ìta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bá yẹ pé ibi tí ìwọ Solomoni tó ti ní làákàyè ni, wàá rí i pé bàbá yìí ò bá tìjà wá. Ó lè borúkọ àwọn ẹgbẹ́ ẹ jẹ́, ó sì lè borúkọ àwọn bloggers tẹ́jọ́ ń ṣiṣẹ́ yín, ẹ lè ba ara yín lórúkọ jẹ́. Gbogbo wa náà la mọ ohun tó wà behind the game yìí. Ṣùgbọ́n ká wá máa túṣẹ́ Olúwa, ó kù díẹ̀ káàtó. Ohun tó lè parun sí tọmọtọmọ tayataya ni. Bẹ́ẹ̀ ni, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ọmọ Yorùbá ń ṣe là ló ń pọ́n. Kírú Solomon kó lanu gbàgà lágbárí tó ní Ọlọ́run ń dóbò. Àkọ́kọ́ ná, ǹjẹ́ o ti gbàgbé pé gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni? Gbogbo ohun tọ́lọ́run dẹ̀ dá, iṣẹ́ ọwọ́ Olúwa ni. Ó dàbí ẹni tí ó dá tó kan kéèjì, tó kan kéèjì. A ti mọ̀ pé ọ̀ká kì í jọkà, ohun tó jọkà òun ni ọ̀ká ń jẹ. Ọlọ́run ò ní gbénu kéèjì tó kàn, ọmọ ẹ̀dá èèyàn ò ní gbénu kéèjì tó kàn. Gẹ́gẹ́ bí àfiwé, àwọn ẹranko, àwọn ohun tó lè tọ́jú, tó lè fún lóúnjẹ lóòrèkóòrè, òun ló máa kó sínú kéèjì tó kàn. Kì í ṣe pé ohun tí ìwọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tó lè gbé inú kéèjì, ìyẹn ló gbọ́dọ̀ kàn. Òwe la fi ń sọ̀rọ̀, ọlọ́gbọ́n ní ìdí mú, òmùgọ̀ kì í kò yé wọn bọ̀rọ̀. Nígbà tí ọmọ ẹ̀dá kùrù tó kan kéèjì, tó kó adìyẹ sí i, tó ń sìn pé kí wọ́n lè dohun àmúpajẹ tó bá yá. Ṣérú wọn lè ní àǹfààní àti lọ máa bárú àwọn ẹdìyẹ yẹn lò pọ̀, tó mọ̀ pé ohun tí ń bẹ lára wa kọ́ ló ń bẹ lára wọn? Bí ọmọ ènìyàn ṣe ń ronú kọ́ lọ́lọ́run ṣe ń ronú. Ọlọ́run ẹ̀là funfun gbòò kanlẹ̀, kì í ṣẹlẹ́ran ara débi tí yóò ní urge. Tó bá ṣe bẹ́ẹ̀ ni, oríṣiríṣi obìnrin tó rẹwà lọ́lọ́run ti dá. Èyí ṣe tọ́lọ́run ò kú gìrì tó sọ pé eléyìí ẹ má fọwọ́ kàn, tọ̀hún ẹ má fọwọ́ kàn, èmi ni mo preserve ẹ̀. Ọlọ́run ń ṣẹlẹ́ran ara. Sórí ìsọkúsọ tí wọ́n ń sọ tọ́lọ́run sì ń gbà fún ọ lọ́nà bẹ́ẹ̀, ó bá díwọ́ mọ̀. Torí a ti mọ̀ pé lẹ́yìn ìgbà tó o kọ́ ṣọ́ọ̀ṣì tó kùtà, tó o sì mọ̀ pé ìsọkúsọ náà lọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn tí ń wà lórí social media tí wọ́n máa ń fẹ́ nǹkan tó fẹ́ gbọ́, nǹkan tó fẹ́ wò nìyẹn. So ò bá kọjú mọ́, kò sẹ́ni tó yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Wọ́n ní ikú dikú àjọkú. Òun ni ọ̀kẹ́rẹ́ ń gbé tan légàlà. Tíkú bá ti dikú ọ̀wọ̀ọ̀wọ́ tó dikú àjọkú, ìran ọ̀kẹ́rẹ́ wọn a máa gbé tan légàlà. Tajá tẹran ló ń lo social media. A sì ti kékéké kíjọba ó regulate ẹ̀.
Torí tí wọ́n bá regulate ẹ̀ ni, irú ìwọ òsínwín yìí ò ní láǹfààní àti máa ta sẹ́ni dúdú, ta sẹ́ni pupa. Nígbà tí man of God yìí bọ́ síta, tí wọ́n kì ọ́ nílọ̀, tí wọ́n ní gbogbo ohun pátápátá ló lè máa tọ́ ẹ̀ pẹ̀lú bíi tọlọ́run àṣẹ̀dá kọ́. Gbogbo wa la wo fídíò yẹn, a dẹ̀ rí pé ohun tí wọ́n sọ kò tíì pọ̀ jù. At the end of the day, tí wọ́n máa round the program yẹn, wọ́n tún gbàdúrà fún ẹ. Solomon, kí ló ń fẹ́? Ohun tó dá mi lójú ni ohun tó fẹ́ lẹ́yìn akọ iṣu, ó rí lẹ́yìn ewùrà bó pẹ́ bóyá. Ìwọ ń pera ẹ lọ́ba àgbáyé. You say you are 234 years. Ó dáa. Orúkọ tó wù ní, òun là á jẹ́ lẹ́yìn odi. Ó lè pera ẹ ní 500 years. Ohun tó máa tẹ̀, ó máa tẹ̀ tákòókò bá tó. Man of God, ìyẹn tá a mọ̀ sí late Prophet TB Joshua, tí ìwọ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, torí mo mọ̀ pé nípasẹ̀ ìwọ náà fi ń pera ẹ ní kinní kan of all nations. Mo láǹfààní láti sọ fún ẹ pé bàbá yìí, àwa ti dénú church ẹ̀ more than four times. Kí Ọlọ́run kí ó bá wa dẹlẹ̀ fẹ́yìn rere tó lọ. Àwa rí gbogbo ìṣe àti ìhùwàsí ẹ̀. Mi ò rò pé owó ló ní particular ibìkan tó ti ń fi Ọlọ́run ṣètayín. Ó sì sọ pé ìwọ náà fẹ́ gbẹ̀mí là, ó fẹ́ jẹ́ èèyàn, ó fẹ́ bọ́ láti inú ògo bọ́ sínú ògo. Ẹbí ẹ kọ́ o, ẹbí ẹ kọ́. Bí òun ṣe àwọn atókùmákù, àwọn amọ̀nà ọ̀run márè, àwọn tí wọ́n ń gbé ẹ lárugẹ. Tá a bá rẹ́ni tó yọ ẹ́ kúrò nínú òṣì, torí pé òun entertain wọn ni. Not because you are giving them sense, because gbogbo nǹkan tó ń sọ tí wọ́n ń turn Bíbélì, Quran àti odù Ifá tó ń turn ẹ̀ upside down. Nǹkan tó mean ni pé orí ẹ̀ ó ti yí, ó ti yí. Torí ẹ̀ ò bá yí, o ò lè dúró sínú kọ́nà yàrá kan kó wá máa sọ̀rọ̀ Ọlọ́run nísọkúsọ. Ọlọ́run fẹ́ òbò Mary, Maria, olóko kò bọ̀. Sọlọ́run jẹ́nìyàn ní sẹ́lẹ̀ran ara lọ́lọ́run. Á better, á better fún ọ kó dẹ̀yìn lórí ìsọkúsọ tó ń sọ yìí. Orin bàbá mi Ebenezer Obey ni. Ó ní ọ̀rẹ́ mi àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Ọ̀rẹ́ mi àyè tí wà. Bó tiẹ̀ jẹ́ pé èmi àti ẹ ò sí nínú ẹgbẹ́ àlejò jọ̀rẹ́, àdàlejò jẹ́, wọ́n ní fish always swim with those of his size. Ẹgbẹ́ ẹyẹ, òun náà lẹyẹ, lẹyẹ ń wọ́tọ̀, ẹgbẹ́ ẹja náà lẹja ń wẹ̀ pẹ̀lú. Àwọn èèyàn òsínwín bíi ti tiẹ̀, pàápàá jùlọ àwọn ará ọ̀run tẹ́ tó ti lọ pé ó wáyé more than 200-300 times. Àwọn yẹn náà lẹ́jọ́ ní ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ bára yín gbà bí ẹni gbagba ọtí. I'm here to tell you, if you mistakenly say what you are not supposed to say again, a máa tẹ̀ sí ọ lójú. A tẹ̀ sí ẹ lójú. Mi ò rò bóyá ọpọlọ ń bẹ lórí rẹ pẹ̀lú àwọn wèrè tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ kóra yín jọ. Mi ò sì rò pé wọ́n ń bá ẹ sọ èyí tí jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ìgbà tó jẹ́ pé kò sẹ́ni tó rán ọ̀pọ̀lọpọ̀ wọn nínú níṣẹ́, tán bá ti wà lóvers, tán bá ti wà lókè òkun, orí wọn ò ń pé mọ́, wọn ò mọ ẹni tó yẹ kí wọ́n máa bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọlúwàbí. Ẹ wá wò títí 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 ẹ rí èèyàn gidi fọ̀rọ̀ lọ̀. Wọ́n di boy, ah, ọ̀dà. This is just a warning, just like I told you. So if you dare me, tó bá ṣe pé wọ́n bí ẹ dáa, tó bá ṣe baba ńlá baba rẹ ló bí ọ, kó o fèsì. Mi ò ní sọ ju eléyìí lọ because I have a lot to do. Alright? Mo ní a lot láti ṣe. Bye for now.